Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Ẹ jẹ́ kí n máa kí Àṣàbí, my beautiful sister Àṣàbí Ṣínkólọmọ. Àwọn náà wà lórí ìkànnì yìí pẹ̀lú wa, jọ wà lórí ètò ni. Inú mi dùn. Thank you so much, my beautiful sister. Mo kí yín káàbọ̀ sí courtroom wa lónìí. Àwọn náà pàápàá, she is also a qualified nurse for years. Nígbà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ parí exam àti wọ́n ní ká lọ ṣe research, and ti ní àwọn tó wà nínú lórí ètò pẹ̀lú wa tó jẹ́ pé àwọn mummy wa tó pè tán láti UK ń sìn wọ́n láwọn ti ń practice for the past 20 years. Mo dẹ̀ wọ́n pé sister mi náà, Àṣàbí Ṣínkólọmọ, àwọn náà ti ń practice for years. Tí ó bá tí wọ 20 years wọ́n ti ń practice, àṣà àti gbẹ́nu lé bí 18 years táwọn náà ti wà qualified as a nurse ní ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà tá a wà ní àyín. Èmi mọ̀ pé kò sí abiyamọ kankan tó máa fi ara mọ́ nǹkan tó wà nílẹ̀, nítorí ewu tó ń bẹ nínú ẹ̀ pọ̀, nínú pé ọkùnrin kí kẹ́ ẹ lọ́mọ pera yín ẹ̀ ló obìnrin yẹn gan pàápàá, nígbà tó bá yá ni yóò mọ wa mi lójú na yóò padà lo pampers kẹ́yìn ni. Wàláì, kì í ṣọ̀rọ̀ tẹnu ẹ̀ ló.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́, my beautiful sister.
Ẹhẹ, mi fẹ́ fine yín ni o.
Ah, ẹ má bínú, my sister.
Torí dressing yóò complete. Ibo lẹ fi wig yín sí?
Ah, mo súnmọ́lá Olúwa láti UK.
Àwọn ọmọlé ẹjọ́.
Mo ti mọ̀, mo ti mọ̀ yín, mo ti mọ̀, mo ti gbóhùn clerk three.
Contempt of court láti máa gbé yín, contempt of court, torí ẹ kẹ́ ẹ lo wig yín.
Ah, ah, wig náà wà níbí. Ṣé òkè bá tún ṣe wà náà, adájọ́ ni, bá adájọ́ bá ṣe wo adájọ́ ló ṣe lè wálé ẹjọ́. Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ ṣe, ọ̀rọ̀ yìí ò ṣe é dúró mú wig. Ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí.
Bí adájọ́ ṣe lè look beautiful tó, ó máa lo wig.
Ẹ àti gbọ́. Ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí.
Ah, èmi ò ní kan tẹ́mi fẹ́ sọ. Èmi kan tẹ́.
Ọ̀rọ̀ wig ló wá, ẹ má dààmú sún lò, àbúrò mi ni jàre, ẹ má dáhùn. Ṣe ẹ rọrọ̀ òkè àwọn daddy wa kan ti ń pè wá wọlé, ẹ jẹ́ ká gbọ́. Hello. Hello, sir.
Ẹ rọra mà, ẹ kú ètò.
Yes sir, God bless you, sir.
And you too, ma. Ẹ jọ mo program yìí ni mo ń listen sí báyìí sí, mo ní kí mi náà contribute.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ẹ dákun tó ẹ mọ̀ dá wa dá.
Ṣé yà ṣe rí woman yẹn gan, there was a time from Genesis lèmi gan ti comment sórí kinní ẹ̀. Mo ní mò ń tẹ̀ láti advice ẹ pé tó bá tẹ̀ fẹ́ máa advice àwọn couples, àwọn married people, bọ́n ṣe gbé tó bóyá ń ṣètò ẹ̀kọ́ ni ó yẹ kó ṣe máa ṣe ètò, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó dàbí Yorùbá máa ń pòwe pé ajẹgbẹdò tó ń wá ní kúnra, because most people wọ́n ṣe ń ṣe program yẹn ìgbà tó yẹ pé wọ́n ń ṣe ló ń gbin nǹkan burúkú sínú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Bí pàtí yẹn ń gbìn nǹkan burúkú sínú àwọn èèyàn nígbà tí ẹ̀ ń darúkọ, tẹ́ ẹ̀ ń sọ threesome, tẹ́ ẹ̀ ń pe àwọn èèyàn, tẹ́ ẹ̀ oníkálukú ń ṣe kíni, kí ni ẹ̀kọ́ tí a lè sọ pé ohun èèyàn lè máa kọ́ nínú program yẹn? Ó ní láti ṣe ló ní láti block mi, ìgbà tó tún yá fúnra rẹ̀ ló tún wá unblock mi fúnra rẹ̀.
Ah, eléyìí tiẹ̀ lágbára jù, nítorí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ ni, àwọn youth, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lómi tó bá nígbà tí ẹ̀ ń dárúkọ kí lórúkọ ẹ̀mí, nǹkan tí Bible support, tí Quran gan support ẹ̀, àwọn eléyìí kí lórúkọ eléyìí, kò sí ilé tó kò sí tó support ẹ̀, because ẹ lọ wo marriage, àwọn marriage counseling, àwọn motivational speech tó ní ṣe pẹ̀lú fún ẹ̀ bá jẹ́ gbé kalẹ̀ kọ́ lóun ṣe ń gbé kalẹ̀ yẹn, because tí a bá fẹ́ gbé nǹkan kalẹ̀ ní ọ̀rọ̀ tó yẹ pé bíi pé bí àwọn fóòmù tí ìbálò bí a ti bá lè lò pọ̀ tí kò tó lọ déédéé ṣẹ́fìtì, bó ṣe ń gbé kalẹ̀ kó ló ṣe ń gbé nǹkan tó dàgbà tí wọ́n wà center tó dúró sójú kan tó ń sọ fún yàn pé nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ máa ṣe. Ṣe understand? Ó dàbí ọ̀rọ̀ yẹn dàbí lẹ́sẹ̀ bí ọkọ àti ìyàwó tó ní misunderstanding, ẹ bá sọ fún pé nǹkan báyìí tó yẹn sọ fún ìyàwó pé tí ọkọ ẹ bá ṣe nǹkan fún ẹ báyìí, tó bá ṣàtìdé kó kàn gbá ojú ẹ ní ìgbà wo àbí kò ṣe nǹkan báyìí, tó Gba ojú ẹ̀ ní, you understand? Ó dàbí ọ̀sán pé ọ̀kẹ́ àkọ́kọ́ mọ́kọ́ wíyẹ ènìyàn kí obìnrin máa sọ pé ọkọ mi ò bá mi sùn rárá, ṣẹ́bi oní ẹ̀kọ́ wá sọ fún gbà ẹ solution ni ká lè bẹ́ẹ̀ sùn, ká lè bá ti bẹ́ẹ̀ sùn gan ni. Ṣe ìgbà tí èèyàn fi ìgbà tí èèyàn from five, ìgbà tí èèyàn da kerosene sórí bí kí lórúkọ ẹ̀ sínú náà, dàbí kí èèyàn da petrol sórí náà, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan sir.
Ètò ẹ̀ kò short personally, gbà tí mo ní wọ́n yẹ kú mi ò rí ẹ̀kọ́ tí wọ́n lè kọ́ nínú ètò ẹ̀, gbà tí wọ́n kàn ń dá tó fẹ́ da lérú àbí kẹ̀ tó ń gbìn nǹkan burúkú sínú ọmọ kékeré, bó ṣe rí gangan nìyẹn.
Ẹ ṣé gan sir. God bless you.
Even gan ìlú táwọn àyè tó já blood ṣẹ́ tó jẹ́ ó ní program tó yẹ pé òun lẹ́yìn ọdún lè ṣe tó yẹ pé ó máa wà censored ni, ó nìkan tó lè sọ lórí program. Ìlú kan bẹ́ẹ̀ tí àwọn bá rí bùn lọ́gbẹ́ bíi pé ọwọ́ western world tó bá ṣe ní global program, ẹsẹ̀kẹsẹ̀ làwọn body ti máa ṣe kí wọ́n ti máa sanction ẹ, because ó lọ́wọ́ ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn kékeré ò lè gbọ́ tó lè ṣe lórí program.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan sir. God bless you, sir. Thanks for your contribution. You are appreciated. Àní tá à ń sọ fáwọn èèyàn wa ni pé ohun tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú new thing tẹ́ ẹ introduce, báwo ni ìran Yorùbá ṣe fẹ́ rí? Kí ká báwo ni kí ọjọ́ iwájú ìran Yorùbá ṣe rí? Báwo ni ọjọ́ iwájú àwọn ọmọ wa ṣe? Because ìgbà tẹ́ ẹ sọ pé advantages pọ̀ ń bẹ́ẹ̀, ká lọ ṣe research, ká lọ wò ó advantage, ṣé kí gbogbo àwọn obìnrin bá, because ìran Yorùbá máa ń lójú tì. Tí ìwọ àtọkọ ẹ gan bá fẹ́ wọlé, tẹ́ bá fẹ́ wọ yẹ̀wù sí, ìbá ṣe pé ìgbà tó yá tẹ́ bá tẹ́ ti close mọ́ra yín, tẹ́ ti mọ́ra yín dáadáa, first time, second time tí ìwọ àti ọkùnrin bá kọ́kọ́ wọnúlé, ojú á sì máa tì ẹ́, ojú á máa ti obìnrin first time, second time tí ìwọ àtọkùnrin bá ń wọnú ilé, ábọ̀sibọ̀sí tó bá wá ń pèrò lé ẹ lórí, kíkan gbórí mú, kíkan gbẹ́sẹ̀ mú. Ah, ẹjọ́ ayé ti bàjẹ́. Hello.
Hello.
Hello, ma. Ẹ káàsán ma.
Àtàmẹ́ta làwọn ti fẹ́ ká.
So ẹ ṣe bá wa dá sétò tó ń lọ yìí.
A fẹ́ dá sí ọ̀tọ̀.
Ọ̀rọ̀ threesome yìí ni o, ṣẹ́yìn náà fọwọ́ sí mà?
Ẹ wo, ó lágbára o. Yínká tí ẹ ti fẹ́ bayé jẹ́ o. Wọ́n fẹ́ bayé jẹ́ pátápátá o. Ẹ jọ mi wọ́n bọ́ ṣe lè bá kọ́ṣọ̀ wọn o. Ibi tó ń gbé wa lọ yìí, like bí alájà mẹ́wọ̀láka bó ṣe sọ, àfẹ́ understand ẹ̀ mọ́ o. Because wọ́n ti wà, ó wà so conscious of àwọn tó fẹ́ wo show wọn, and àwọn èèyàn wa, nǹkan tó dẹ̀ mọ̀ ni pé ìsọkúsọ ti bayé àwọn èèyàn jẹ́. Bí tó bá ti ń sọ nǹkan tí ó jẹ́ bí ọ̀rọ̀ burúkú yẹn ló máa ń dùn mọ́ wọn nínú, wọn máa dùn sí wọn dẹ̀ ní wo impact ẹ̀.
Ẹ jẹ́ ṣe àṣọ yìí, ẹ ṣe àkórí hàn kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa, kí Nàìjíríà má dàrú, kí Áfíríkà má dàrú o. Ah, ẹ.
Ọ̀hún wo impact ẹ̀ lára àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, ó yẹ ká máa consider àwọn nǹkan àwọn ọmọ tá a fẹ́ fi sílẹ̀. Àwọn ọmọ yìí already, they are already curious. They want to try everything. Nǹkan náà fẹ́ ẹ̀rí àwọn tá à ń tọ́jú nínú ilé lásán gan, ẹ sọ nǹkan pé wọ́n máa béèrè lọ́wọ́ yín pé why, ẹ máa ní ìdásí fún wọn ní good reason kó tó Pẹ̀lú sọ ó wà right.
Of course.
Not now pé ọmọ gbé fóònù, ó lọ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ògbóró nǹkan bẹ́ẹ̀, ó máa fẹ́ try ẹ. Àwọn èèyàn dẹ̀ tún kọ́lé ẹ. Ìgbà tí mo try ni mo ṣe máa dùn tó wà bẹ́ẹ̀, ah, mo gbádùn ẹ̀, mo ṣe. Àwọn ọmọ yẹn máa fẹ́ practice gbogbo.
Ẹ ti get ẹ̀kọ́ tí mò ń sọ gan nìyẹn, pé wọ́n ló dùn, wọ́n á fẹ́ wo ohun tó dùn nínú ẹ̀.
Yes, àwa tá a jẹ́ gbàlagbà, we know what is right from what is wrong. Àwa àwọn àfọwọ́ tó bá jẹ́ pé wọ́n dìídì fẹ́ ṣe ni, we already have our own mind. A ti mọ̀ wípé òkè kò sí nǹkan tó wà ní kìíní. But àwọn ọmọ yìí, they want to practice, they want to try, they want to explore. Ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń dùn mọ́ wọn, nǹkan burúkú dẹ̀ ń dùn lẹ́nu ẹ̀. Ó dẹ̀ pẹ́rẹ́ lábíyamọ. Ẹ́ títí ọtí ọmọ ẹ tó wà nílé ọkọ, àbí tọmọ ẹ bá ní tó bá wá sọ pé gbà nǹkan bàbá ẹ lọkọ mi mà ní pé ó fẹ́ ṣe pẹ̀lú mi. Ẹ ṣé pẹ̀lú inú ìwọ gógó fúnra rẹ tó jẹ́ ìyá, ṣọ inú ẹ̀ máa dùn láti sọ pé à continue, jẹ́ kó ṣe fún ẹ, tó bá ti jẹ́ pé nǹkan tó tí inú ẹ̀ máa dùn sí ni. Àwọn ọ̀rọ̀ míì, nǹkan míì, kọ́yàn fi nǹkan ṣírò àrò èèyàn wò kó tó máa gbé síta fún ọmọ aráyé láti ṣe. Will you be happy kí ọkọ kí ọmọ ẹ sọ pé ọkọ òun mú ọ̀rẹ́ wálé, káwọn méjèèjì wọn máa bá òun sùn nínú
Ah, no, too bad.
Pẹ̀lú òun? Ẹ
Ẹ ṣé gan mà.
Obìnrin yẹn tún ó tún ṣọ́ ẹnu sọ̀rọ̀, ó tún sọ wípé
Pé kó là á mọ́lẹ̀ dáadáa, kó sọ̀rọ̀ dáadáa.
Where are our morals? Ibo ni morals wa wà?
Èmi náà béèrè.
Ìfún àwọn òyìnbó tó sọ pé àwọn copy tó sọ pé ayé ti dọ̀rọ̀ yóò lajú. Ẹ rí, ẹ máa kọ SCX lórí kí lórúkọ ẹ, wọ́n máa lo star.
Àlè lọ ní orí Facebook kan ṣe wọ́n pé àlè san ẹnu mọ́ àlè fi gbogbo ẹnu kọ nǹkan.
Ọ̀ lè gbogbo nǹkan bẹ́ẹ̀ ọ̀ gbà kọ́kọ́ straight, not to talk of àwa tó yẹ pa tí wàá ní àṣà.
Ẹ ṣe gan-an. Àṣà àti ṣe, àṣà ibo ni àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá wà? Ibo la fi sí? Tá a bá sọ pé sìn pé ká gbé Bíbélì àti Quran sẹ́gbẹ̀ẹ́ kan, ibo wá ní àṣà àti ṣe wá wà?
If every other culture tó bá tiẹ̀ ń ṣe àwọn nǹkan kó wà tó yẹ pé àwa tá jẹ́ Yorùbá yìí, ara máa ń tì wá láti ṣe ń gbà mí because of bóyá bó ṣe bring wa up, bá ṣe grow.
Ẹ ṣé gan mà.
Kí ẹni ò sí mọ́ sí ẹ̀dẹ̀ ó dẹ̀ ń pọ́n gẹ̀gẹ̀ láti sọ, ó dẹ̀ wá ń sọ rádaràda, inú wọn dẹ̀ ń dùn, wọ́n dẹ̀ dàbẹ́ nípa òun sọ̀rọ̀. Èmi mo really applaud that Mẹ́wàá Lọ́kọ̀. I don't watch her show. It's not most of nǹkan tó máa ń sọ ń gbà mí kò ń go well with me with some of her shows, but eléyìí tó sọ lórí ọ̀rọ̀ tàná yẹn, ó sọ dáadáa, and every other blogger should try as much as possible to condemn what sister what I will not even put sister in her front again because all ti wọ́n ra àwọn lẹ̀ seriously. Nǹkan tí Yinka TNT tó ń sọ, every other bloggers kọ́ come up láti come here, àwọn Yorùbá bloggers láti come against ẹ̀, láti jẹ́ kí everybody mọ̀ pé nǹkan tó ń sọ yìí kò ra ẹ̀ tí wàá sọ pé ẹ máa tún ẹ tún máa
Ó máa tún ìta lájà àwọn. Imagine lórí ah, ẹ má bàyè wa jẹ́.
Àwọn ọ̀bá of èṣù ní obìnrin yẹn, èṣù.
Ah, ẹ má sọ báyìí ṣe pé no derogatory comments.
Ó ṣe derogatory reality.
Derogatory remarks, comments is not allowed.
Ṣe tẹ́lẹ̀ yìí o, bí Sódòmù and Gòmórà ò ṣe tẹ́lẹ̀ kọ́nà tó parun.
Ẹ ṣé gan ma. God bless you, ma.
Ẹ dẹ̀ ń sórí ìbò ìwà ìbàjẹ́. Ẹ ṣé máa o.
God bless you. Ẹ ṣé gan. God bless you. Àwa náà mọ̀, àmọ̀ torí a ní pé torí àní tẹ má bínú, tẹ bá ti ń pè, ẹ mọ gbìyànjú kẹ mọ nísù ká má sọ pé bínú ṣe ń bí wa. Ẹ lóòsàn.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ kú iṣẹ́ náà.
Ògúnṣọlá Manuwa Adenike, thank you so much. You are welcome to the courtroom. À ń gbọ́ yín, bàbá wa.
Yeah, ẹ ṣé gidi gan, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Ẹ ṣe rí, ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ púpọ̀ díẹ̀, á dẹ̀ tún pọ̀ díẹ̀ ní ṣe rí lórí ọ̀rọ̀ Yínká. Ṣe rí, wọ́n ní ajẹgbodò ni ó máa ń wá ẹni kúnra.
Kí lè rí sà?
Ṣe rí gbogbo ẹ ṣe nǹkan tí mo rí, ó simple yàrá jẹ́. Mo fẹ́ fún yín l'example kan. Tí wọ́n bá ń ṣe ìsọjí ìta gbangba lápá ọ̀tún, tó ń ṣe kí ló ti ń pè hip hop, disco, kọ́ fa ṣíṣà, kọ́ ṣe gbogbo ẹ̀ lápá òsì, ẹjọ́ ìyálájẹ, ǹjẹ́ ẹ mọ ibi tí ìjọ máa pọ̀ sí jù?
Ibi disco ni.
Ibi disco ni.
Ẹ ṣe àmọ̀ pé ibi disco yẹn, ibi yóò rọrùn láti lọ́rùn àpáàdì lápá abẹ yẹn, ibẹ̀ ni ó pọ̀ jù sí.
Ìyá mi ò ní làákàyè tí mo bá yín lọ nìyẹn. Irinṣẹ́ èṣù, ẹni èṣù, ẹni ègbé, òun ni gbogbo program tí Yínká lòun ṣe tó rò pé òun ní làákàyè.
Ah, ẹ má bú yàn, orí show Ìyálájé lẹ wà o. No derogatory remarks, no comment, no speech.
Ó yé mi mà. Kí ni nǹkan tí mo fẹ́ fà ọlọ́tún àtòsí ni pé àwọn òyìnbó tí wọ́n tẹ̀ ń rí tó ń ṣe mọ́tò, ṣe plane, ìyálájé, kò ń ṣe ìwé lọ́ọ́ fi ṣe o. Tẹ bá mọdún tó ti invent àwọn kìíní, kò ń ṣe ìwé. Ọgbọ́n ni wọ́n fi ṣe.
Ọgbọ́n ni, bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mi, tẹ bá wo ìlú wa tó jẹ́ Nàìjíríà yẹn, nìbàdàn, Èkó, Kàlàbà, Port Harcourt, news àgbẹ̀ àwọn ọmọ mi, wọn ò ju ọmọ ọdún 8 sí 10 sí 12, wọ́n á ní wọ́n ń ṣe helicopter.
Wọ́n máa ṣe mọ́tò tálẹ̀ máa fi bátìrì rìn.
Wọ́n máa ṣe mọ́tò máa rìn.
Bẹ́ẹ̀ ni.
Ìyálájé, ẹ sọ fún mi, Oxford mélòó làwọn ọmọ yẹn ti lọ? Nǹkan tí mo Nǹkan ó kàwé, àmọ́ kò sí di ọpọlọ ń bẹ̀.
Wọ́n ẹ̀ lọ́bi kankan, ọpọlọ ni.
Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni wípé ṣe ayé tá a wà yìí, Ìyálájé, tẹ bá rí ọmọ kan tó bá pa òbí ẹ̀, tó pa bàbá, tó pa ìyá, tó pẹ̀gbọ́n, tó pàbúrò ẹ̀, ǹjẹ́ tún nígbàgbọ́ wípé láì ṣe nǹkan kan fún wọn, ǹjẹ́ nígbàgbọ́ pé ẹ tún máa rẹ́ni tó máa support ẹ̀? Ọmọ yẹn bó ṣe pa àwọn òbí ẹ̀, ó máa dáa tí ó bá tètè pa wọ́n, ǹjẹ́ believe pé wọ́n lè pa ọmọ yẹn? Ìyálájẹ, tún máa rẹ́ni tó máa support ẹ̀, pàápàá jùlọ lórí Facebook tẹ́ wà yìí. Ẹni tó ń ṣe bí ibi burúkú, ẹ máa rẹ́ni tó máa support ẹ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo program tí Yínká lóhun
Ń ṣe tó rò pé bóyá òun gan tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, òun ni pé tí irú nǹkan tó ń gbé síta ẹ̀ bá wáyé lọ́pọ̀ ọgbà, solution ló yẹ kó máa fi ṣe program.
God bless you, sir.
Solution ló yẹ kó máa fi ṣe program fún wọn wípé òkè tó bá rí bẹ́ẹ̀, à ká lọ kóyàn mẹ́rin márùn wá kó máa bá wọ̀ kọ́ ní pro solution. Ǹjẹ́ o ò ní ṣe therapy fọ́kọ ẹ? Ǹjẹ́ o ò ní ṣe counseling fọ́kọ ẹ? Ǹjẹ́ o ò ní ṣe báyìí? Irú oúnjẹ wo lọkọ ẹ ń jẹ? Bóyá nǹkan tó fà á tí ò fi lè ṣe dáadáa nìyẹn. Change oúnjẹ, kó jẹ protein, kó máa mu fruit, kó máa ṣe gbá.
Kó jẹ calcium, kó jẹ ọ̀gẹ̀dẹ̀ dúdú àtẹ̀fọ́.
Ṣe ọ̀sán nǹkan tó yẹ kí ọpọlọ ẹ máa gbé jáde nìyẹn. Bẹ́ẹ̀ ṣe rí irinṣẹ́ èṣù, ó di dandan kó ṣiṣẹ́ èṣù, kó dẹ̀ wá àwọn ìjọ ẹ̀. Ẹ rí pé tí Yínká bá ń ṣe program, ẹ lọ wò nǹkan tó ń gbé òun náà nìyẹn, tínú ẹ̀ ń dùn, bóyá lórí monetization, I don't know, because tóun náà bá ti ń rí èèyàn tó ti ń wọ 2,000, 3,000, òun náà ti rò wípé yes, iṣẹ́ tóun ń ṣe yìí iṣẹ́ ni. Gbogbo ìtàwọn èèyàn dẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ Yínká, máa yá mi, Yínká ò lè gbọ́ láíláí. Ẹ lọ bá mi kọ́ sílẹ̀, Yínká ò lè gbọ́ torí wípé àríjẹ nínú ìbàjẹ́ kì í fẹ́ kí ìbàjẹ́ ó tán, torí pé nǹkan tóun ń ṣe yẹn, bóyá lórí monetization ẹ̀, ó ní bóyá torí bó ṣe ń ṣe lọ́tún lósì yẹn, ó fi ń mọ àwọn èèyàn pàtàkì tó ti nígbàgbọ́ pé nǹkan tóun ń ṣe yẹn òun ló tọ́, òun ló yẹ, láì dẹ̀ mọ̀ pé ó ń bayé jẹ́, ó ń bọ́ lọ́ ọjọ́ ọ̀la jẹ́. Ìyẹn tó ọ̀tọ̀. Ṣẹ́rí àwọn èèyàn kàn sọ pé Yínká ò da, irinṣẹ́ èṣù ni Yínká. Àwọn èèyàn ò mọ̀ pínlẹ̀ Yínká Ìyálájé. Àwọn èèyàn kò síṣẹ́ tí iṣẹ́ ǹjẹ́ mọ̀ pé iṣẹ́ tí Yínká ń ṣe láti ilẹ̀ gangan gangan táyé mọ̀, iṣẹ́ aṣẹ́wó ni.
Àṣẹyìn mọ̀ rí tẹ́lẹ̀ ni. Ah, ẹ má sọ báyẹn mọ́.
Ẹ jẹ́ ìṣàlàyé fún ẹ̀yin náà, àmọ́ nísìn. Ṣẹ́rí Ìyálájé, wọ́n ní ohun tó bá jọ ọ́ la fi ń wé wọn. Sọ̀rọ̀ mi yé yín nìsín. Iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, gẹ́gẹ́ bó ṣe fẹnu ẹ̀ sọ̀rọ̀, ó ní wọ́n ń pè ní air hostel. Ìyálájé, ẹ má jẹ́ ká tanra wa torí pé mo mọ̀ yín dájú pé ẹ kì í máa ń ṣàbòsí. Sọ̀rọ̀ mi yé yín sìn.
Ń gbọ́ yín sà.
Iṣẹ́ tó ń ṣe air hostel, iṣẹ́ tó tó iṣẹ́ aṣẹ́wó air hostel ò sí. Tẹ́yìn náà mọ̀ ni mi ò mọ̀ yín lálábòsí látọdún tí mo ti ń wo program yín.
Mi ò mọ̀ o.
So ẹ̀jẹ̀ yẹn ẹ bẹ̀rẹ̀ ní káwọn èèyàn tó ń pè.
Ẹ̀yin tẹ ẹgbẹ́ ẹ̀gbọ́n air hostess, ṣé aṣẹ́wó ni wọ́n ń ṣe? Ṣé inú plane náà lọ ti ń bára wọn sùn?
Irú ọ̀gbà tó máa ń lo hòtẹ́ẹ̀lì ọlọ́jì fún 3 days, 4 days kan tó gbéra ẹni. Ó lójú wọn tí ò ní boyfriend sí gbogbo country or state tó ń lọ yẹn. For the 2, 3, 4, 5 days tó máa ń lọ́jì wọn sótẹ̀, oríṣiríṣi nǹkan ló ń ṣe.
Ó kù 30 seconds o.
Sọ̀rọ̀ mi yẹn. So ìyẹn ni mo fi sọ pé Yínká ò lè gbọ́. Yínká dẹ̀rẹ̀ iṣẹ́ tóun náà ń ṣe láti ilẹ̀ nìyẹn. Àwọn èèyàn kàn sọ pé ó ń kára mọ́, ó ń kára mọ́. Bó ṣe wà, ó ṣeé ṣe kó nǹkan ti ṣe fọ́sọ̀mù rí dáadáa. Sọ̀rọ̀ mi yé yín sì so kọ́ lọ́hún.
Ẹ ṣé gan sà.
Ó túbọ̀ máa ránṣẹ́ gbogbo ẹ̀, abẹ́rù ẹ̀ níbodè.
Ẹ ṣeun gan sà.
Kò ṣe dáadáa, abẹ́rù ẹ̀ níbodè.
Ẹ ṣeun gan sà. Yes sir. Nǹkan tèmi fẹ́ fi hàn, ọ̀rọ̀ tèmi fẹ́ jẹ́ kó yé wa nílé ẹjọ́ yìí lónìí ni wípé ẹ jẹ́ ká mọ̀ wípé kí ọkùnrin méjì kó máa bẹ́ ẹnìkan sùn, ẹ ọkùnrin mẹ́ta lórí obìnrin kan, ìyàwó inú ilé kó wá ní kánṣárí kan fún un ní àwọn ọmọ kéékèèké tó ń pè ní, kí ló ń pè wọ́n náà, àwọn catch them young, kó wá bá wọn ṣe two some, three some, nǹkan tí ò dáa ni. Hello, níbo la fi ẹ̀rí ọkàn wa sí?
Ọlọ́ládé courtroom, ẹ kú iṣẹ́ mà.
Yes ma, you are welcome ma, God bless you.
Ṣe rí nǹkan tí last caller yẹn sọ, mo support wọn. Dèjì bá wá wo nǹkan tí mélòó mélòó la kà bí mi wọ́n bá ṣe pé orúkọ lọ́jọ́.
Mẹ́wọ̀ọ́ láká.
Mẹ́wàá láká. Ṣe rí lady yẹn, ó dáa kí ọ̀rọ̀ ọmọ lọ́léèwé. Inú mi dẹ̀ dùn pé ó sọ pé kí sọ pé òun borí, òun ṣe ẹ̀sìn, kò ní pé òun wà knowledgeable. She said it all. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé àwọn òyìnbó táwọn èèyàn farawé yìí, ẹni tó bá fẹ́ nǹkan á lọ wà ní ó wà, gbogbo ẹ̀ wà lórí internet. Ẹni tó bá ní problem yìí tí wọ́n ń gbé lọ sọ́dọ̀ ẹ̀, tó ń sọ, tó ń analyse, tó ń advice wọn wrongly, they can seek marriage counselors that will tell them privately, this is what you should do. Nǹkan tí everybody ti sọ lórí platform ilé ni nípa oúnjẹ, nípa counseling, nípa oríṣiríṣi communication tí kékeré yìí máa fi dá gbogbo ẹ̀ ló wà kí èèyàn máa lọ ṣe privately, but kò ṣe pé kó wá gbé sórí internet. Nǹkan tí arábìnrin yìí ṣe, ó lè máa sọ pé torí owó àti fame, but àwọn ọmọ ẹ̀ ń kọ̀ àtàwọn family ẹ̀. Èyí tó ṣe yìí, ó ti ń ṣe tipẹ́, eléyìí ló fi.
Ó ti ṣe bó báyìí. So ó wá gbọ́ kò gbọ́, ó change kò change, ó kò wọ́n kọ Ọlọ́run. But just like Mẹ́wọ̀ọ́láká sọ, ó ní bó bá ṣe ń sọ làwọn máa máa counsel, làwọn máa máa sọ fáwọn èèyàn pé ẹ má lọ sóko parun o, báyìí lolúwa ní ká ṣe ṣe o. Èèyàn lè ah ah, sex ò ń ṣe big deal. Everybody mọ̀ nípa ọmọ kéékèèké sí mọ̀ nípa gbogbo ṣé wọ́n ti sọ pé ká máa bí mẹ́rin, ká máa bí mẹ́fà, ká máa
Ah. Rapist gan máa pọ̀, wọ́n fẹ́ try ẹ̀.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run alágbára bá wa kó sí àwọn ọmọ wa lọ́wọ́.
Àwọn ọmọ wa gan ò ní lójú tì mọ́, wọn ò lè respect anybody mọ́.
Ẹ̀hẹ́, tó bá dé stage kan, ṣe mọ̀ pé tó bá dé stage tó pọ̀ ṣe ń Yorùbá náà làwọn èèyàn tó ń ka wọn lára. Tó bá dé stage kan, Facebook gan, táwọn bá report ẹ̀, ó likely ẹ jẹ́ ká máa wò ó lọ, but àwa máa sọ, àwọn máa sọ fáwọn ọmọ wa jẹ̀rú wúrú àwọn other bloggers, wúrú àwọn èèyàn tí náà báyìí tí ẹ̀ ń sọ pé kí ní díẹ̀ kó kù díẹ̀ káàtó, tó bá continue àti máa ṣe, I'm sure something will happen. The Lord help you.
Ẹ ṣé.
Good job, ma.
God bless you, ma. Ẹ ṣé, ma. Hello, mommy.
Hello?
Hello, ma.
She's blessed with children and she's married.
I'm happy to hear that.
Yes, she's blessed with children and she's married. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, inú ilé wọn ò tò tó lé ẹ̀.
Olúwa ò ṣeun.
Ẹ jẹ́ ń sọ kankan fún yín mà. Ṣé rí ìgbà táwọn oṣù ẹ̀ kò sọ fún yín pé òun ń ṣe nǹkan tó ń enlight wa ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣẹlẹ̀ for real. Ṣó ti yé yín mà? Ló ń sọ fún wa.
Bẹ́ẹ̀ ni mà.
Kò ṣe pé àwọn tó dẹ̀ ń pè yẹn, kò ṣe pé òun ló pè wọ́n, wọ́n ń pè wọ́n, wọ́n ń pè wọ́n orí iṣu ẹ̀ ni. Ṣó ti yé yín mà? Wọ́n ń pè wọ́n orí iṣu ẹ̀ ni. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ló ń sọ. Ẹ̀yin sì bẹ́yìn ṣe wà yìí, tí anything bá ń ṣẹlẹ̀ ń gbòòrò, ṣe bẹ́ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, so kí ló wá ṣe òun náà tí ò lè gbé nǹkan tó bá ń ṣẹlẹ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń gbé náà. Àwọn èèyàn tó lọ ń ba òkè ká ní bó ṣe ń sọ fún yẹn ń sìn tó ń ha mọ́ra. Ṣó ti yé yín mà? Tó ń ha mọ́ra tí ò sọ. Ṣó yé yín? Bóyá wá fi ń ju ọ̀rọ̀ sí wọn lára. Like one blogger said, èèyàn blogger kan sọ̀rọ̀ lẹ́nu, blogger yẹn ni àwọn kan wà. Ẹ wo èèyàn kan pè wọ orí iṣẹ́ yẹn ń jọ yẹn, ẹni yẹn ní bóun ṣe pè wọlé yẹn, ó tún láti máa sọ fẹ́ni yẹn pé kí lòun lè fi help ẹ̀ kó jáwọ́. Ẹni yẹn ní òun ò nídìí help ẹ̀, ó má help òun.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, ẹ má bínú o, pé mi ò kọ́ tí yàn fún. Mo fẹ́ béèrè question pé nínú gbogbo show tó sọ fún wa yẹn, torí mo wo show ẹ̀, kí ni disadvantage tí Yínká sọ fún wa lórí show ẹ̀?
Ẹ má bínú mà, òun kọ́ ló máa sọ nǹkan tí.
No, listen, no, tẹ́mi bá gbé show, you said ẹ̀yin lè refer, ẹni sùúrù o, ẹ̀yin lè refer sí mi wípé ṣe bí àwọn nǹkan tí nǹkan bá ṣẹlẹ̀ mo máa ń gbé. Mo dẹ̀ sọ pé yes, mo máa ń gbé. Lónìí báyìí nínú political page mi, mo ti sọ̀rọ̀ ní ẹni sùúrù mà, ẹni sùúrù, ẹni ẹ gbọ́ mà, ẹni sùúrù, ẹ jẹ́ ṣe example fún yín, ẹ gbọ́.
Ẹ sọ fún wa pé judge ní yín lẹ ṣe gbé.
Ìtẹ́mi ẹ̀rọ o lórí police, ẹ máa gbọ́, lórí political page mi lónìí, mi ò wáṣọ, àwọn tó ti wò ó ti wò ó. Mo sọ̀rọ̀ nípa ìpín àwọn tó ya pósítà àti bọ̀bọ̀ tán dáná sun ní Gbóọ̀rà. Mo sọ̀rọ̀ nípa jungle justice, mo dẹ̀ sọ wípé ó kù díẹ̀ káàtó, pé kò dáa. Èmi á sọ ohun tí wọ́n ṣe, màá wá sọ disadvantage àti ewu tó wà ń bẹ̀, màá wá advice wọn pé ẹ má ṣe báyìí mọ́. So tí ìyẹn nígbà tí mi ò wáṣọ lọ́ọ̀yà o nínú Ìyálájẹ political page mi. Then lórí courtroom show yìí, ọ̀tọ̀ tí wọ́n bá nǹkan tó bá ṣẹlẹ̀ ni màá gbé wá, á wà sọ̀rọ̀ lé lórí. So nínú ọ̀rọ̀ tí Yínká sọ nípa threesome, ẹ̀ẹ̀kọ́ ẹni sùn.
Rántí gbọ́ kan pé ó gbé tàwọn alájá wá.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, mi ò kí ń follow Yínká TNT dáadáa, ẹ má bínú.
Ẹ má bínú.
Lórí ọ̀rọ̀ tí mo gbọ́ ẹ̀, lórí ọ̀rọ̀ threesome, àní ẹ máa gbọ́rọ̀, ẹ má ti sọ̀tà lájà. Ẹ gbọ́, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ mi, my sister. Níjọ́ kan lẹ́yìn sọ, ẹ fi tijọ́ kan sílẹ̀. Èyí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ tí mo gbé wá courtroom show yìí, ọ̀rọ̀ threesome la gbé wá, threesome, twosome. Èmi náà dẹ̀ fetí ara mi gbọ́ nígbà tí àwọn èèyàn pè wọlé, àtàwọn obìnrin tó ń pè wọlé pé kán bá ń wá ọkùnrin catch them young méjì kó wá bá ń ṣe threesome. Mo fetí ara mi gbọ́. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ ń bẹ̀? Then tó sọ pé àwọn yẹn sápò ó dùn gan o, ẹ àtẹ̀bá ṣerú ẹ̀rí gẹ́ẹ̀kan tó tiẹ̀ sọ pé ó ní okó méjì wọnú ìdí òun lẹ́ẹ̀kan náà kẹ́lẹ́ pé mo gbọ́ ṣò yẹn. Yínká náà ló tún sọ pé ìgbà táwọn èèyàn pèpè rọ ni ó níra ni, bóyá kò mọ̀ bó ṣe kò mọ̀ gbà tó ṣe wọlé ni, bóyá kan wọ wájú ni, ìkan wẹ̀yìn ni, méjì lẹ́ẹ̀kan náà.
Òun ní kò lè jẹ́wọ́.
No, kò sọ bẹ́ẹ̀, ó ní kò lè jẹ́.
Mo àní mo gbọ́ sẹ́ ẹ̀, ó ní bóyá lady yẹn ò irọ́ kìí ṣe, ó ní lady yẹn, ó ní kò lè parọ́, ó ní ṣùgbọ́n ó sọ wí ó lè má mọ̀ ibi tí méjèèjì wọ̀, pé ó lè má wọ bẹ̀ lẹ́ẹ̀kan náà, bóyá ìkan wọ ibi ìgbẹ́, ìkan wọ ibi ojú, ìkan wọ, ẹ má gbé mo gbègbè já, ìkan wọ ibi ilé ta ti ń ṣe gá, ìkan wọ ojú ara. Yínká ṣàlàyé bẹ́ẹ̀. Èmi wá ń sọ bẹ́ẹ̀ fún yín pé nínú gbogbo ẹ̀kọ́ okó méjì kan wọ̀ dí, ìkan wọ fùrọ̀ yẹn, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ mbẹ̀? Then ìgbà tóun náà wá sọ tó ṣe ètò ẹ̀ lánàá, ètò tó ṣe lánàá àti tó ṣe lónìí, disadvantage wo ló sọ fún wa pé kíní yìí tẹ́ bá ṣe? Ìgbà tó parí ètò tó pé àwọn need help, do you need help? Wọ́n ní no. Ṣé ká fún ẹ ní therapy? Wọ́n ní no. Ìgbà tó ń wá round ètò ẹ̀ tán, disadvantage wo ló sọ fún wa pé wà nú ẹ̀? Ó sọ fún wa ni pé gbogbo ẹ̀, pé the advantage ẹ̀ ó pọ̀ ju disadvantage wa lọ. Bóyá you should go back to her show and listen to it. That is what she said today. I watched her show today.
Okay ma, should I ask you something?
Yes, mommy.
Nípa àwọn tí àwọn ará kejì tó yẹ pé obìnrin sóbìnrin, ọkùnrin sọkùnrin, ṣé ẹ̀yin lè sọ nínú ìlú tẹ̀yin wà ní?
Nàìjíríà ló bá sọ̀rọ̀, ẹni sùúrù o. Wọ́n ti nẹga, wọ́n ti lẹ. Ẹ má gbé àṣà lóyìnbó dé Nàìjíríà. I won't take that from you. No, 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 I will not take that from you. We are talking about Africa. We are talking about our home. Èmi ò kí ń ṣọmọ Amẹ́ríkà, mo lè máa gbé lamẹ́ríkà o.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.